On the mix.
Ẹ̀yin Ajé Akéwì, mo tún dé o. Àní mo tún dé gẹ́gẹ́ bí ìṣe mi, bí n bá dé ẹni méde jẹ. Ẹ̀yin eléjì rẹ̀ mo wá kí. Àní inú mi dùn púpọ̀ púpọ̀ gan ni nígbà tí mo gbọ́ pé today na your birthday. Olúwadámiláre ń tòun Ayọ̀mídé, ẹ kú ayé ọjọ́ ìbí o. Ẹ ò ní fò ní pìtàn aburú lọ́lá Elédùmarè ọba. Àníkẹ́ sàmíkẹ́ gbé tó àmì mi. Ajé Akéwì, ọmọ méjì wù mí o. Èjì rẹ̀ ń ará ìsokùn ọ̀mẹ́dùn tí ń ṣeré orí igi ọ̀kan gbàgbéjì ló wọlé tọ̀ mí. Ẹ̀yin lọmọ wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀kọ̀ lójú ìyá rẹ̀, ọbẹ̀ kìsì bẹ́kẹ́ṣẹ́ ẹ wọlé alákìsà sọ́ńdọ̀ nígbà aṣọ ẹ̀ǹlẹ́. Ẹ kú oríire òní. Ẹ jẹ́ sórí bà nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ajé Akéwì, n ò ní ṣaláì gbé yín relé bàbá. Ìbòkun nílé, ẹ̀yin lọ́mọ wá ọmọ ẹkùn, ọmọ onílé tí ń gbọ́ nílé, ọmọ onílé tí ń gbàlejò nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Oníbòkun ẹ̀rọ ìwọ́tì, ọmọ olórí ayẹrẹrù tí ń dádé èrò jáde. Ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí. Ẹ fò fáyọ̀, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Balẹ̀dùà tó dá yín sí, kẹ́ máa fi ìfún bàbá lókè ojàre. Àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ́ mi. Ajé Akéwì, mojíṣẹ́ tá a rán mi. Ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí, ire.